Everyone, welcome to Toyeen Talks. Hello, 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 everyone. Welcome to Toyeen Talks. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ah, I don't know again. So what? Ṣẹ́rí, nǹkan méjì ni bàbá máa ṣe ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nǹkan méjì ìzídà kí bàbá keep calm, bọ́n ṣe keep depend lórí public, bí public ṣe ń bá lọ yìí. Ẹlẹ́ẹ̀kejì sound stupid, but I will tell you the truth. Or ká sọ fún bàbá pé kí bàbá lọ gbé ọmọ ẹ̀, kí bàbá bọ́ra wọn sí òòrùn nínú ilé, kó ṣe àdúrà sí òkú yẹn gidi gan, kó lọ jà, kó dẹ̀ lọ sin ọmọ wọn. Nǹkan méjì tẹ lè sọ nìyẹn. Tí ó bá ti ń ṣe yẹn, kí lẹ fẹ́ kí bàbá ṣe? Ṣé kí bàbá jáde kó lọ máa jà ni?
All right.
Kò sí nǹkan tí bàbá fẹ́ ṣe náà. Gbogbo everybody tá a gbójúlé ló ti dà wá. Ẹ tún wo Mr. Muyiwa àti Barrister Odumosu tí bàbá tún gbójúlé, wọ́n ti dà wọ́n. Ìyàwó ó ti dà bàbá.
Èmi ò mọ ọ̀rẹ́ mi mọ́.
Kí la fẹ́ kí bàbá ṣe?
Mi ò mọ tá mi mọ́.
Ẹ wo.
Ọ̀ya ẹ̀kún ẹ̀sìn.
Ẹ jẹ́ ká power tap.
Ẹ já power tap náà. Ẹ kí ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Ẹ power tap náà. Ah, tẹ́ ẹ bá tiẹ̀ fún one gift, ẹ power tap.
Ẹ̀yin èèyàn tẹ́ máa ń wò, ẹ má máa carry the way. Tẹ́ bá ti ń lé sí, ẹ máa double tap, kẹ́ ẹ máa sí ẹ máa drop gift ẹ ní sórí ibú. Ojú tó fi tẹ́ fi ń wò wẹ̀ ní fi sunkún ọmọ ẹ ní fọwọ́ gbọ́mọ sí. Ẹ máa double tap kó lọ fà ìjọ nítorí Ọlọ́run abẹ̀yìn ni.
Ẹ lọ kó lọ fà. Àmì àmì bọ̀dá làjà kó àtàrà gbogbo panelist akú atótónu o. Gẹ́gẹ́ bí ìwòye tèmi, gbogbo nǹkan tó tún ṣẹlẹ̀ látàrí àná yẹn tí mi Mr. Muyiwa bá wá bí lẹ́yìn, mo sọ pé wọn ò ní farare lọ, so ó likely kó jẹ́ wọ́n ń sùn tóòtọ́, bóyá wàhálà yẹn pọ̀, àbí kó jẹ́ pé wọ́n rọra yẹ̀gẹ̀rẹ̀. So àwọn náà ní láti bá wọn fi ọgbọ́n àgbàlagbà ṣẹ́ ni. A máa bẹ̀ wọ́n, a máa tù wọ́n ní ká lè get ibi tá a lọ pẹ̀lú gbogbo pressure tó wà lẹ́yìn. Ẹ̀mí wọn ò gbé kí wọ́n bọ́ síta wá sọ anything, àfi tó bá jẹ́ pọ̀ ti ready láti present statement of account. Then to my own surprise ni pé, does it mean pé máa yẹn lo ìkọ̀kọ̀, àbí báwo everybody ṣe agree pé àwọn ní signatory, àwọn ló máa employ lawyer, àwọn náà ló tún máa disburse owó, débi pé irú àná yẹn tó béèrè question pa 8,000 ló ṣẹ́kù? Ok, èlò lẹ tiẹ̀ sọ fún DNA? Àti sọ tẹ̀yẹ kí figure kan lè bọ́ta pa as far as I'm concerned, maybe ká sọ pé bí àti náà bí 10,000. It's not, we are not actually expecting actual money, and he even said àwọn ò yọnu owó fún lọ́ọ̀yà Òdùmọ̀ṣù. So does it mean pé autopsy ni àti DNA àtọwọ́ lọ́ọ̀yà SAN òun lọ́ fi bí $18,000 lọ́ fi ṣe ni? It should, as in, to me o, with immediate effect he should be fired. If you ask me, he should be fired with immediate effect. Ibi tó bá dé yẹn, kó ṣe account fún gbogbo àwọn tó bá necessary. Then another thing tí mo tún fẹ́ sọ ni pé tọ́ni kọ́ release orúkọ ẹni tó lọ ṣe autopsy àbí pathologist, ìyẹn lè má wà possible because gbogbo àwọn náà la sọ pé à ń ṣe justice for Mohbad. Tó bá ní kí everybody mú ẹ̀mí ẹ̀ lélẹ̀ àbí kọ̀ọ̀kan náà àwọn ọmọ ẹ̀ kọ́ fi ṣe ètùtù fún Mohbad, pé tó bá ṣe ọmọ àrí justice ṣá máa ṣe ni. Kò sí anybody tó fẹ́ fẹ̀mí ẹ̀ lẹ́ẹ̀lẹ́ fún justice Mohbad. So èèyàn tó lóun ò lè ṣe, gbogbo àwọn tó lọ bá tó lọ́ọ̀ lè ṣe, tó wá padà ríyàn kan tó lóun ṣe, ọ̀dẹ̀ jọ ṣàdéhùn pé ẹ̀ ní release orúkọ òun. Ọlọ́bọ̀wọ́ àwọn àgbààgbà níbi ibẹ̀, gbogbo wa náà la dẹ̀ agree pọ́wọ́ àwọn èèyàn wà ń bẹ̀. Nígbà táwa tún wá ń clamor sí pé kọ́ release orúkọ ẹni tí wọ́n ṣe, ṣé kọ́ lọ pa onítọ̀hún ni àbí? I don't know reason tá a fẹ́ fi mọ orúkọ. Result la need. Àwọn kọ́kọ́ rẹ̀ pé à ní láti tójú bọ̀ anything tó bá ṣe. Èmi ò ní interest. Èmi ni pé everything tó bá jẹ́ kó ṣe, tó bá ṣe, tó bá ṣe jẹ́ kó ṣe, tá à ń rí progress, à ní débi tá a dé yìí gan, à ní débi tá a dé yìí. I don't know, because mo kàn pé ṣojú lásán ni ṣá. How come tí ò sí anybody tó kàn tẹ̀ go against wọn pé, ah, ẹ̀yin ni signatory, ẹ̀yin lẹ tún disburse, ẹ̀yin lẹ tún employ, ẹ̀yin lẹ tún, ah, that thing ó ti wà too straightforward jù. Nobody tó tẹ̀ ẹ́ check wọn. I have been thinking maybe wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Bukky Jesse tẹ́lẹ̀, but to my surprise lánàá, wọ́n confirm pé Bukky Jesse go mọ́ tówó ṣe ń jáde, tówó ṣe ń wọlé, àwọn nìkan lọ́mù. Ẹ̀yin nìkan tẹ̀lẹ̀ túmọ̀ náà ẹ̀túrẹ́yà àti sọ̀rọ̀ ohun tí tó bá tó gbé result Pathology àbí kí lọ́pẹ́ kọ́ tó gbé yẹn jáde jọ́ ọ̀la àmọ̀ tí yẹn máa jáde kọjọ kọ́ bá wa ṣe aṣọ bàbá Mohbad. Tẹ bá nágbára láti pe bàbá Mohbad behind the camera, everything náà kọ́ la máa gbé wá sí orí TikTok. Ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀ lẹ́yìn, bóyá kọ́ pè wọ́n, bó jọ́wọ́ lọ́ fẹ́ fi kọ́, bó jẹ́ báǹkì náà lọ́ fẹ́ lò. You should be able to say something about so that pressure yìí máa, ẹ mọ̀, pressure yìí máa lè wá sí ilẹ̀ díẹ̀. Ẹ ṣé gan.
Thank you so much. All for one. Ṣé wà ń bẹ̀?
Okay. Mr. Latte, the truth, everyone in the house. Ah, Musaiti Westo, God bless all of you. And ṣẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó dùn gbogbo wa, but tá a bá wo dúdú ẹ̀fọn, a máa họra dé egun. Ó ti gba ìfarabalẹ̀, ó dẹ̀ ti dé level tó jẹ́ pé a máa tún ní láti sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣẹ̀rí, Ọlọ́run á ràn wá lọ́wọ́, ṣùgbọ́n àkókò yìí a máa yọ àwọn emotion kan kúrò. Emotion táwọn kan ti kó wọnú kínní yìí, ó affect gan. Tẹnigbà tí case yìí ti bẹ̀rẹ̀, the rate tí àwọn èèyàn tán fi affect àwọn host náà pọ̀. Ẹlòmíì wà, ìjà tó ń gbé bọ̀ láti platform Mr kinní kan, Mrs kinní kan, agbèwọ̀ platform. And I was so happy pẹ̀lú nǹkan tí Mr. Lati ṣe of recent. Either they will not like you or not, let them go. Mo ò fẹ́ kẹ́ gbéjà wá sí bíbá, and that is the best. Ìjà yẹn òun ló cause many division tọ́pọ̀lọpọ̀ ò fi sọ, tí ó tà fi sọ kankan náà. Mo rántí ìgbà tí kinní iṣẹ́ bẹ̀rẹ̀, àwọn many 90% or don't let me have to it, let me say 80% àwọn tó lọ support Wùnmí, many of them follow Ìyábọ̀ Òjó. Wọ́n sáré lọ sí platform ibi tí wọ́n ti ń support Ìyábọ̀ Òjó without even thinking about this case. They don't even feel about Mohbad. Wọ́n kọ́ ṣáà wò pé queen mother ni, queen mother ni. Àwọn kan náà wà pé báwo la ṣe fẹ́ tackle Ìyábọ̀ Òjó, àwọn ti Lizzy ẹ, ibi tí wọ́n bá ti support Mohbad, àwọn yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn, they are just noise maker, ọkàn wá láti pariwo ni. Then let's put that one aside. Ìgbà tí mo wà ní Naija níjọ́ kan báyìí, mo give analysis kan. Mo ní ojú ogun la wà yìí, àwọn nǹkan kan dẹ̀ máa ń ṣẹlẹ̀ sáwọn soldiers lójú ogun. Now, nǹkan mẹ́ta ló ń ṣẹlẹ̀ sí jagunjagun lójú ogun. Ó possible kan pa sójà. Number two, ó ṣeé ṣe kí wọ́n capture sójà. Okay, God bless you. Yeah, it's okay, go and change. Ó ṣeé ṣe kán capture sójà. Ìkẹta dẹ̀ ní, ó ṣeé ṣe kí jagunjagun kó gba ọgbẹ́, a wounded soldier. Ṣe rí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èyí tó dangerous jù òun ni capture soldier. Ṣe rí gbogbo àkósí ẹni tí àwọn ìjọba tó ti fi agbára tó ti fi capture, tó máa release, tó máa remain the same. I said that in ní platform di Naija. Mo ní àwọn tó bá ti jẹ́ pé wọ́n ti mú sí detention, tó bá release wọn, the first thing you have to do for them is you have to isolate them. Even they are doing platform, watch them. Don't show as if you are listening to them. Kí ni information tó ń gbé wá? Because wọ́n ti máa change orientation wọn. Nǹkan tó ṣẹlẹ̀ sí Àyàmíkà nìyẹn. The same thing tó ṣẹlẹ̀ sí Ray Arífà nìyẹn. The same thing tó jẹ́ kí Veron má sọ anything mọ́ nìyẹn. Mo dẹ̀ like a step to take, because àwọn tó wà tó ti wà ní sáàkù yẹn tí ò fẹ́ kí àṣírí nǹkan tó ṣẹlẹ̀ ìtú, àwọn náà máa máa visit wọn. Wọ́n á máa take advantage wọn pé yes, ẹ ti wà ní kíní. Wọ́n á máa fẹ́ gbọ́ àwọn information, ibo lẹ bá dé, ibo lẹ bá dé, báwo la fẹ́ ṣe báyìí. But let's put that one aside. Okay, now nǹkan tó ṣẹlẹ̀ ń sìn yìí, tá a bá máa sọ tòótọ́ fúnra wa, Ọlọ́run á ran bàbá Mohbad lọ́wọ́. Bàbá yẹn ti try gan, ó dẹ̀ dùn mí gan because mo fẹ́ kí bàbá yẹn suffer. Bàbá Mohbad máa jáde tán láti distance ara wọn from some things. Táwọn èèyàn bá tiẹ̀ máa bú wọn, kó better kan bú wọn léni ju kan do anything against wọn, torí àwọn tó yí wọn ká, ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbà bọ̀ọ̀dẹ̀.
Gbogbo ìgbà tí kinní yìí ti ń ṣẹlẹ̀, tó ti náà ṣe kinní lọ underground, wọ́n ṣe kinní lọ underground, ká láwọn kankan ti jáde síta, àní dé ìpele tá a wà yìí. Wọ́n ní láti sọ̀kọ kí ni relationship ẹ̀yin àti Múyìwá. Ókè, àbúrò mi gangan ni, cousin mi ni, báyìí báyìí ló ṣe wọ justice. Ta ló mú Òdùmọ̀ṣù wá? Gbogbo àwọn kinní yẹn gbọ́dọ̀ wà now open. Tán bá máa bú yẹn jọ bú yín lọ́jọ́ kan. Now we will now face it. When we are supporting you, we will now back you up fully. But tó bá jẹ́ páwọn nǹkan kan wà hidden táwọn kan dì mú, tẹ wá ní òótọ́ yẹn sọ síta, nǹkan táwọn yẹn dì mú, wọ́n á tún jáde, wọ́n á tún láwọn ka lẹ́tà kan in the next 2 weeks, wọ́n á tún fi yẹn distract wa lọ. Àtún kí bàbá Mohbad jáde kan open pé ok, bọ́ ṣe ná owó tán sọ fèmí lélẹ̀ ẹ, bọ́ ṣe gba owó tán sọ fún èmi lélẹ̀ ẹ, autopsy tán sọ 16 million náà sọ fún mi, 30 million náà gbà, 30 million ní báyìí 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 kọ́kọ́kọ́ gbà, because bàbá Mohbad gangan òun ló kó gbogbo wa wá síbí báyìí, because bàbá yẹn nìkan ló ń jà fún justice. Bàbá yẹn nìkan ló máa wá distance ara ẹ̀. Tí Múyìwá bá máa yé tiẹ̀, ó better kó yé tiẹ̀ léni. Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lórí ọmọ wọn, ó kọjá nǹkan tó máa fèsì lọ nísìn. Wọ́n ti fèsì ogun tó jù báyìí lọ, ó wá better. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin Òdùmọ̀ṣù àti Wahab, kí ló dé tó jẹ́ pé àwọn iṣẹ́ tó yẹ kí Wahab ṣe kò ṣe? Bàbá láti jáde, kọ́ má jẹ́ kán fi bọ́wọ́bọ́wọ́ sí wọn lọ́wọ́. Sometimes legal practitioners are dangerous, títí tán máa fi ti nǹkan bọ̀yàn lọ́wọ́, tán máa dẹ̀ fi téèyàn fi ní lè sọ̀rọ̀ mọ́. Kí ló dé tí Blessing ò fi voice out? Mo ò mọ̀ bóyá òótọ́ ni wọ́n ní Blessing wo orí mo ó lọ wo Mohbad àbí nǹkan kan. Ṣé Blessing náà, ṣé kò rí mark kankan lára ẹ̀, àbí nǹkan tí lọ́ọ̀yà sọ lóòótọ́ ni, àbí nǹkan tí Blessing fẹ́ sọ lóòótọ́? Bàbá yẹn gbọ́dọ̀ voice out nísìn, because bí case yẹn ṣe ń lọ, tó bá jẹ́ set àwọn people yìí ló fẹ́ forward the case lọ sí high court, coroner inquest, kò sí nǹkan tó fẹ́ ṣe ju pé kán find nǹkan tó fẹ́ find lọ. Èmi dẹ̀ believe pé àwọn evidence kékeré tá tó jọ kékeré lójú wa tó find, tó bá gbé dé high court, tó bá rí good lawyer, tó bá invite gbogbo wọn, tó question wọn again, ọ̀pọ̀lọpọ̀ wọn sì máa jábọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn tá à ń wò yìí ló fẹ́ lọ question àwọn èèyàn ní high court, wọ́n á bà nǹkan jẹ́. Nǹkan tí bàbá Mohbad bá fẹnu wọn sọ, ibẹ̀ làwa máa wá dúró sí. Ẹni tó bá wá fẹ́ bá ṣe bàbá Mohbad kó ti wá jáde láti sọ òótọ́ gbogbo ẹ̀, àwọn yẹn làwa máa wá face. Tí bàbá ò bá tó bá sọ pé wọ́n ṣiṣẹ́ lábẹ́lẹ̀, bàbá ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Eléyìí ò kàn ṣe pé kakọ̀ wá máa wá settle ẹ dáríjì èèyàn kan, ẹ dáríjì èèyàn kan. Kí ni relationship yín àti Múyìwá? Báwo lowó ṣe jẹ́? Báwo náà ṣe ná owó? Báwo wọ́n náà move owó kan sí Wema Bank? Ṣé tòótọ́ ni? Ṣé wọ́n mú wọ́n? Tó bá yẹ pé gbogbo àwọn kìíní happen tí bàbá ò sọ, lára àwọn tó yí bàbá kàtà bá rí ẹni tó lọ ní àwọn kìíní yẹn, kìíní yẹn náà máa fẹ́ fi pa bàbá lẹ́nu mọ́, kìíní yẹn náà máa fẹ́ fi pa bàbá lẹ́nu mọ́. So bàbá gbọ́dọ̀ jáde. Kò sí bí wọ́n ṣe ní jáde. Ọlọ́run á fún wọn lókun àtagbára lọ́sà. Àwọn tó wà lẹ́yìn àyíká wọn, wọ́n ti ń fi epo yí wọn. Aṣọ funfun ni bàbá yẹn wọ̀, ó gbọ́dọ̀ jìnnà sóní yọgí. Èlùbọ́ náà gbé karí, wọn gbọ́dọ̀ jìnnà sáfẹ́fẹ́, because gbogbo nǹkan tí Òdùmọ̀ṣù tó sọ àti nǹkan tí Mr. Muyiwa sọ, mo mú méjèèjì pọ̀, mo rí pé kò correlate. Bí ò dẹ̀ ṣe correlate, ibo ló máa padà sí? Ó máa bounce sórí bàbá. Àwọn kan tí ò ní, tí wọ́n ní weight nínú àwọn scalar quantity kan tí ò ní weight nínú justice, wọ́n á máa pariwo ẹ EFCC la máa lẹ́lòmí ò dáwó ẹ, owó wa ni bàbá ti náwó wa, bàbá ti lọ fi owó wa kọ́lé méjì, bàbá ti lọ fi owó wa kọ́lé mẹ́ta. Kí bàbá wà very careful láti wò pé ibi tó bá ní jókòó sí ni máa jókòó sí báyìí. Case ti di pé àwọn public gangan ló wà lẹ́yìn mi gangan. Àwọn tí mo rò pé mo gbọ́kànlé gan, mo ṣú ọ̀pọ̀n wà lẹ́yìn mi. Ó bẹ́ẹ̀ kí n kú wá open up pé yes, wọ́n ṣe ná owó ni, ah, 16 million ni bọ̀, wọ́n ní ká sọ pé 30 million torí nǹkan kan báyìí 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 báyìí. It is fine. Wọ́n á kú yín lọ́jọ́ kan, wọ́n á gbójú kúrò ńbẹ̀ dàn káwọn kan wá ní nǹkan kan tó máa dì mú. Téèyàn kan á jókòó sórí platform àwọn paparazzo tá a máa ní àbó lórí burúkú ni bàbá yìí pé tó ń ṣẹ́ fún bàbá yìí bí mi nínú, because àwọn kan fún wọn láwọn information, either it is true or it is not true. Those are crazy things. So God will bless us. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹlòmíì láyé.
Thank you so much. Please, let's keep power tapping, everybody. Let's keep power tapping.
Bàbá máa jáde tán, bàbá ò ní jáde tán, ọwọ́ àwa public ló wà. And the reason why I said this ni wípé tá a bá ní kí bàbá jáde tán, kí bàbá wá sọ̀rọ̀, have we put in place the security that is going to be in charge of the life of that man? I know why I say that. Let me call on the only man with 19 inches microphone. Westo, are you there, sir? Westo.
Good day, everyone. Olórí ẹbí. Mo kí yín starting from the host, Olórí ẹbí, I greet you specially. All panelists, I greet you. I don't want to mention name, but you know, all of you from the Truth, City Days in Abenson, Yabadan. I salute you. And commenters, great people. I see you. Sherry, Mr. Lati, a lot of people are like, àtẹ̀gbọ́n Westo, àtẹ̀gbọ́n voice, àtẹ̀gbọ́n kan tó
Ọlá Sam, ẹ mute now.
Òótọ́ ni, ó rí bẹ́ẹ̀ lóòótọ́. That person should mute, ẹ jọ̀ọ́.
Ta nínú ẹ bá ń já bọ́lẹ̀ nínú ta ló ní tọ̀hún?
Ọlá, Ọlá, Ọlá Sam. Ọlá Sam should mute now.
O lè já bọ́lẹ̀ pẹ̀lú account kejì yẹn dẹ̀ tí.
Anyway, thank you, Mr. Lati. So, they are like, Westo, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ṣé rí ibi tọ́rọ̀ dé yìí? Èmi ò ní deceive yín o. Inú tó ń bí èmi, ó ju inú tó ń bí everybody lọ. Of course, we are all like, it shouldn't be like what is going on and the rest. Because if I have to come out as e dey hot, mo lè da nǹkan rú kó jẹ́ máa wò ju bó ṣe wà lọ. But I will not want to do that. Ìwọ mo rántí pé this same issue of Mohbad òun ló kọ̀ sí many many problems for different people. Ẹlòmíì ló ṣiṣẹ́, ilé ẹlòmíì dàrú. Èmi gan up to now, ó gbaṣẹ́ lọ́wọ́ mi. Ó almost scatter my home too. Almost scattered my home. Is it not because of this same issue that they arrested my fiancée? They locked her up and the rest. I was on the run for several times, even up to now. I didn't even know what next. Mo mọ nǹkan tójú mi rí ńgbà tá à ń sọ̀rọ̀ human right, FHR, ẹ jẹ́ ká lọ file, ẹ jẹ́ ká má fà. Mo mọ nǹkan tí mo go through. The days of Andy, the days of Sherman, the days of a Crunchy Queen. I know what they went through. Saying, "Westo, you have to be back, you have to be strong, you have to be okay." All I could hear later is that because of what they are planning to do in my favor, that someone was frustrating and not allowing to work is part of the reason why they got angry and left a particular group, and the group was dissolved because someone denied them of doing the needful. Eré ni mo pè nígbà yẹn until now that the whole thing is now coming to play. I'm disappointed o. Mommy Lighton called me yesterday and he said a lot of things. Westo gbà mí. Ó mọ bí kinní yìí ṣe bẹ̀rẹ̀. Mi mọ̀ nípa owó tán fi ń lọ̀ mí pé mo jí gbé yìí. I just advise her to say, "Mommy Lighton, truly I know. And I advise you then that you should not use your name for GoFundMe. The family should be in charge and so on." On my platform, we advocated, and several platforms, they canvass people to put money there and the rest. So I'm just surprised that this money could not be accountable for. It could not be accounted for. About accountable ní tiẹ̀ mọ̀ òyìnbó kan ti fẹ́ dàrú báyìí. Now, it now got to a time that I'm beginning to look at what exactly is wrong. Ibo la ti get it wrong. Who is the person that is ní ìfẹ́ ní tó ń da gbogbo ẹ̀rọ àbí tó ń deceive wa? And I'm beginning to see that we are only fighting the wrong people. We have been fighting the wrong people, the wrong person. We have been targeting the wrong person. You understand? And Brother Lati, the public needs to take a stand o. We need to take a stand and we all need to know what we want at this stage. We really need to know what we want. Mo máa bẹ̀rẹ̀ show tèmi o. Why I'm silent is not because I don't have an opinion. I don't know what to say. Or I don't know how to do a show. I just feel like at least all of us that cannot just come out and, all our arsenals cannot just be exhausted.
But this time around, if it's going to be exhausted, let it be exhausted. We need to call a spade a spade. Baba should also be prepared because kò sí mọ́ yẹn máa fa gbùrù tí gbùrù ní fagbó. We are not saying Baba should be attacked, but kò sí mọ́ ṣe máa ṣe, Baba names will be mentioned. So Baba should prepare and we'll try as much as possible to protect Baba's sanity and Baba's mental health. But notwithstanding, Baba will feel it o. Ibi tó ń lọ yìí o. Because this is not what we bargained for. This is not what we expected.
Ẹ jọ̀ọ́, bá power tap and follow the host. Power tap and follow the host, please.
Public must take a stand. And I want to just appreciate people that have not relented. Ṣé rí pé public gan ti wá wà divided. Even as at yesterday, some people are like, "Odumosu is not doing enough. Muyiwa and Odumosu should come out to come and clear themselves." And some people are like, "We die together. Odumosu must stay. He has started, he has to finish." Brother Lati, we need to take a stand and know what we want. If Odumosu for over a year is giving us what we have, I'm not doubting his competency, but the issue is the distance, the issue is the absence and the proxy operation in this sensitive case. And another thing is that Odumosu has also said that he has done exactly what he was asked to do and is still trying to complete the part that is remaining. Role wo ni SAN Shittu ń play? Iṣẹ́ wo ni SAN Shittu ń ṣe? Can a SAN be a dummy in the court? Can a SAN just be going to court for the sake of having a SAN in court? How much has the SAN been paid to just be appearing? All these things are not adding up. And I'm telling you, Mr. Muyiwa, you need to tell us a lot of things that we don't know. I'm not saying that you should be called to the public to come and be beaten with canes and all sort of bashing and so on. But at this time, Mr. Muyiwa, ẹ jáde o. Mo ti lose iṣẹ́ mi lórí case yìí o. Mo wà on the run o. Ilé mi dàrú, dọ́tí ẹ̀ ló kù o. Up till now, I'm still trying to put myself in order to get my balance. And I cannot face all of these things in this same issue and we just let it slide and think it's a joke. It can never be a joke. Brother Lati, well done. Keep the good work, and all panelists and commenters. For me, I'm coming out and the public will decide. And whatever the public decides, either the good thing or the wrong thing, we are going to stand by it. And I'm ready to stand by it. And this is what I'm coming to do anytime from now. We have to know where we are going. And for me, I repeat, at this moment, kò sẹ́ni tí ò lọ́ta, kò sẹ́ni tí ò lọ́rẹ̀ẹ́. But this is not the time for ọ̀tá ọ̀rẹ́. This is a time for us to be on a page and take a decision and know where we are going. It cannot continue. Àwọn tá a tẹ̀ ń suspect, tá à ń bá jà, àwọn tá a náà frustrate justice kan, they are so fresh, they have been, wọ́n relax kan, wọ́n sọ̀rọ̀, they are mi ìfẹ́ náà wà okay, but of course wọ́n wà okay. Ìgbà míì tí n bá já sórí other platform, you will see them doing a very, very interesting analysis, discussing it. Even àwọn kan ti wá rí wa tán, they are analysing us and bringing our errors. Ẹ wo problem ilé bó ṣe miss there, ilé bó ṣe ń sọ̀sọ̀kúsọ, ilé tí ẹ ṣe dáadáa, that they just watching us like a television, as if they are watching African Magic, African Nollywood movie. Even Wunmi, even all of them that we were fighting, that ẹ̀ ń suspect, àṣà àwọn gan kọ́ ni problem wa, àwọn gangan kọ́ ni issue ta ní now. Wunmi is not our problem. The other side, they are not our problem. All of them are now doing so great. Mo sọ fún yín, tẹ́ bá lọ platform wọn, ẹ máa máa like nǹkan tó ń sọ gan these days, because they are now making a lot of sense, because a ti dàrú, nǹkan kan ti dà wá rú, gbogbo nǹkan tá a rò pé ó yẹ kó jẹ́ ká get justice, ó ti fail wa. These people are there refreshing, enjoying. Wọ́n wọ 3 million likes, wọ́n wọ gbogbo ẹ̀, inú wọn kàn dùn, èrò kàn pọ̀ sí lọ́dọ̀ wọn lójoojúmọ́. They are not the problem.